Ẹ kú dédé wòye, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ṣé dáadáa ni mo bá yín? Ẹ káàbọ̀. Ẹ mo kàn fẹ́ sọ kínní yìí. Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ wà lórí platform mi, àwọn kan máa ń lo fake profile tó fi máa wá ń wá òbò lórí platform yẹn. Ẹ̀yin 34 victim, good luck to you. The only thing tí mo ní, site tí mo ní, òun náà ní shabarikolo.com. Tó bá ń wá ọkùnrin, lọ sórí site yẹn. Tó bá ń wá obìnrin, lọ sórí site. Tó bá wá fi òbò ẹ jógífà lórí platform mi, má pè mí o. Tó bá ti lù ẹ́ ní jìbìtì òbò, má pè mí o. Mo fi Ọlọ́run bá bẹ̀ ẹ́. Then ẹ̀yin obìnrin, mo fẹ́ fún yín ní ìtùnú. Ṣe rí bí ìṣẹ́ bá ń ṣẹ́ ni ká máa rọ́jú, ìgbà ìdẹ̀ra ń bọ̀. Sórí bó bá ní ọkọ tó bá maltreat ẹ, tó fi gbogbo inú ẹ fẹ́, tó jẹ́ pé dáadáa ẹ̀ ló ń wá, ṣùgbọ́n tó ń wá ìṣubú ẹ àbí tí ò fẹ́ fi ẹ́ lọ́kàn balẹ̀, mo fẹ́ sọ fún ẹ lénìí wípé ìgbà ìtura máa dé. Nígbà tí Ọlọ́run bá máa compensate ẹ, nígbà tí Ọlọ́run bá máa yọ ẹ́, ó máa dàbí ìgbà tí Ọlọ́run dá ìkólọ tí ó ní padà. Ó dàbí ẹni tí àwa ńlá là ni. Ẹni tí Ọlọ́run máa wá padà wá fún ẹ nígbà míì, ó máa ń jẹ́ total package. Bó ṣe lóko ló ṣe máa níwà, ló ṣe máa lówó, ló ṣe máa lọ́rọ̀, gbogbo nǹkan tó fẹ́ nínú ọkùnrin ló máa bá. Ẹ má wàá máa listen sí ọ̀rọ̀ orí burúkú, àwọn àrọwà wèrè, àwọn àrọwà tó máa ń bàyàn láyọ̀ jẹ́, àwọn àrọwà tó máa ń bà ní ayé èèyàn jẹ́, tó jẹ́ wípé wọ́n wá máa pàrọwà fún ẹ pé farabalẹ̀, lajú ẹ dáadáa, ìkankan náà làwọn ọkùnrin o. Eléyìí gan lè jẹ́rọ, kó ṣe gbogbo ọkùnrin lẹ́lẹ́tàn. The fact pé fọlórí burúkú lọ́kọ kò mí ìpè ọkùnrin tó bá padà tún wá bá, ó máa jẹ́ olórí burúkú. Tó bá ti ń parọ́ àrọwà yẹn fún ẹ pé farabalẹ̀, ìkankan náà ni ẹ kinní kan, mo sọ fún pé àwọn ìwà kan máa ń kọ́mọ̀ lára àwọn obìnrin, lára àwọn ọkùnrin, bí irú àwọn ìwà àgbèrè, irọ́. But ṣe rí àwọn ìwà kẹ́ni má ní, àwọn ìwà ìlara, kò ń ṣe gbogbo ọkùnrin ló máa ń ní. Àwọn ìwà kí wọ́n má fi obìnrin lọ́kàn balẹ̀, àwọn ìwà fìtìnọ́tì, àwọn ìwà mọ̀nàfìkì, kò ń ṣe gbogbo ọkùnrin ló máa ń ní. Àwọn ọkùnrin míì, bá ṣe ń sọ pọ́kùnrin ò dáa, àwọn ọkùnrin míì ní integrity. Àwọn ọkùnrin míì, wọ́n máa wo tó bá ṣe nǹkan fún ẹ, wàá máa rí pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ó lè jẹ́ pé ọkùnrin tó ń fìtìnọ́tì ẹ yẹn, ìwọ ló ń gbọ́ bùkátà, ìwọ ló ń ṣe fún. A tún máa ní kó fò kó nìṣó. Nígbà tó náà bá máa fún ẹ ní total package, total package tó máa fẹ́ ẹ lójú, fẹ́ ẹ nímú, wàá tún máa wò pé, is this real? Ṣé lóòótọ́ ni? Ṣé o sì lè jẹ́rú ayé yìí? Wàá máa wò bẹ́ẹ̀. Ọlọ́run ló compensate ẹ. Ìwọ obìnrin, má sọ̀rọ̀ ètí nù, má rò bóyá ilẹ̀ ti ṣú fún ẹ. Òótọ́ ni mò ń sọ, tí n bá rí mi ò kí ń sọ. Sórí tí ìrètí yẹn, tí ọ̀nà yẹn bá wá ṣí fún ẹ, ṣó wá rí anybody tó bá wá ń pàrọwà pé ní sùúrù, ọkọ ẹni lọkọ ẹni, ọmọ ẹni ó ti bímọ fún, wò ó, èpè kan tó máa bá wọn ṣẹ́ wá ní Ọlọ́run, ayọ̀ mi leléyìí tí ẹ fẹ́ fi pé kí n ní sùúrù sínú ìyà gbà lọ́wọ́ mi. Gbogbo ẹni tó bá fẹ́ gba ayọ̀ mi lọ́wọ́ mi, Ọlọ́run jẹ́ kí ìkorò kó dàpọ̀ mọ́ ayọ̀ ẹ̀. Wàá wá máa sọ fún wọn pé gbogbo ẹni tó bá fẹ́ pa àrọwà fún ẹ pé kó jókòó ti ọkùnrin tó ń fìyà jẹ nígbà tó o ti rí total package, Ọlọ́run Olódùmarè kó bẹ́ẹ̀ fi ẹ̀jẹ̀ ru onítọ̀hún ṣe ètùtù fún ilẹ̀. Àdúrà kan, àdúrà méjì tó jẹ wọ́n nìyẹn. Nítorí wípé gbogbo yín tẹ̀ tí ọkùnrin ń fìyà jẹ, àbí tó ń fìtìnà tí, àbí tí wọ́n appreciate, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, total package ọkùnrin lọ́lọ́run máa ń gbé wá fún yín. Tó bá ti wá, ẹ má ẹ má ẹ rántí ìgè àdùbí. Ẹ má listen sí àrọwà òfò, àrọwà orí burúkú, ó ti bímọ fún, ọmọ ẹni lọkọ ẹni. Àrọwà tí ń ba ayé ayọ̀ èèyàn jẹ́ ni o. Àrọwà tí máa ń múyàn sunkún alẹ́ ni. Tí Ọlọ́run bá gbé oore yẹn kàn ìwọ gan, wàá mọ̀ pé oore yẹn ti dé. Tí Ọlọ́run bá gbé oore yẹn dé, ìwọ gan wàá mọ̀ wípé yes, total package lọ́lọ́run fún ẹ. Tó bá ti dé, má listen sí àrọwà ibi o, àrọwà ibú o, àrọwà ọmọ ẹni lọkọ ẹni, ó ti bímọ fún, ṣe ó fẹ́ lọ bí ẹ bàbá, ó fẹ́ lọ bí ẹ kinní kan, irú ọmọ wo ló fẹ́ lọ bí? Kò ń ṣe gbo ẹni tó ò bímọ fún gan sì lè kẹ́ ẹ ju ẹni tó ò bímọ fún lọ. Ẹni tó ò bímọ fún gan lè fún ẹ láyọ̀ jù ẹni tó ò bímọ fún lọ. Ẹni tó ò bímọ fún lè fún ẹ ní ìdùnnú jù ẹni tó ò bímọ fún lọ. Tí oore yẹn bá ti wọlé tán ẹ̀, mo kàn á encourage ẹ̀yin tí ẹ̀ ń jìyà, Ẹ̀yin tí ọkùnrin ń pọ́n lójú nílé ọkọ, ẹ̀yin tí ẹ fi gbogbo ìgbésí ayé yín serve ọkùnrin, ẹ̀yin tẹ́ fẹ́ make sure pé kọkùnrin gòkè, tó ṣáà ní pé ẹ̀yin wá kọkùnrin gòkè ṣùgbọ́n ń wá ìṣubú yín, ẹ má worry, Ọlọ́run á lànà fún ìwọ. Ṣáà ti lo inú kan, ìwọ ṣáà ti máa lo inú kan. Nígbà tí total package yẹn bá dé, àdúrà méjì tó jẹ àwọn tó bá ń wàásù ọmọ ẹni lọ́kọ ẹni fún ẹni wípé kọ́lọ́n kó bẹ́ẹ̀ fi ẹ̀jẹ̀ wọn ṣètùtù fún ilẹ̀, kọ́lọ́n palẹ̀ mọ́ wọn, kí Ọlọ́run kó jẹ́ kí ìkorò kó dàpọ̀ mọ́ ayọ̀ wọn. Ewé ni máa ń sin obì, àwọn ni àwọn obì tí wọ́n ní kó máa sin ewé. Gbogbo ẹnikẹ́ni tó bá sọ wípé òun fẹ́ pàrọwà fún ẹ kó padà lọ sílé ọkọ àárọ̀ tó ń jẹ ẹ́ níyà, tó ń pọ́n ẹ lójú, tó ń fìbànújẹ́ rọ́pò ayọ̀ fún ẹ, ewé ló yẹ kó sin obì. Obì wọn tí obì irú àwọn èèyàn bẹ́ẹ̀ ni kó máa sin ewé. Àdúrà tó máa jẹ wọ́n nìyẹn. Ìyẹn gbọ́ tìta ó jókòó. Gbogbo ẹ̀yin tí ẹ̀yin tẹ́ mọ̀ pọ́kọ yín lálẹ́ tí ò gbé wálé ṣùgbọ́n tó ń fìyà jẹ yín, tó ń àmì tí ẹ wá ń bínú, bóyá ẹ rí ẹ wá ń bínú, ẹ wá fẹ́ máa sọ pé ẹ fẹ́ máa fìyà òbò jẹ. Tẹ́ bá sì nífẹ̀ẹ́ ọkọ yín, ẹ lè fìyà òbò jẹ ẹ, torí tẹ́ bá fìyà òbò jẹ ọkùnrin nítorí pé ẹ fi ipò lálẹ́ àbí nítorí pé ẹ fi ìpè bóyá ó léèyàn kan ta tí ẹ ò rí, tí ò dẹ̀ fìtìfìtì náà ti yín, ẹ ń jẹ́ kí àdúrà àlè kó gbà lórí yín ni. Àlè kan ò gbàdúrà kí ìyàwó ilé nífọ̀kànbalẹ̀. Àlè gan ń gbàdúrà kí òbò ìyàwó ilé dí, kó má lo ìdókó, so that ọkọ ẹ̀ á lè jẹ́ tiẹ̀, òbò tiẹ̀ ní òbò òun nìkan ni ọkọ ìyàwó ilé á lè máa dó. So tó bá ń pa òbò mọ́ nítorí pé o fi pé ọkọ ní girlfriend, àdúrà àlè ló ń gbà lórí ẹ̀. Tó bá ń hùwà burúkú nítorí pé o fi pé bí ọkọ ẹ̀ ní girlfriend, àdúrà àlè ló ń gbà lórí ẹ̀, torí àlè á máa gbàdúrà pé kó máa ṣìwàwù lójú ọkọ ni. Àlè á máa gbàdúrà pé kó máa ṣìṣe. Àlè á máa gbàdúrà pé gbogbo nǹkan tó máa máa bí ọkọ nínú ni kó máa ṣe, nítorí pé tó o bá ń hùwà tó ń tẹ́ ọkọ lọ́rùn, ó ṣeé ṣe kó padà lose ọkọ ẹ̀ sọ́wọ́ ẹ̀ padà. But àwọn ìwà tí ò ní tẹ́ ọkọ lọ́rùn, àwọn ìwà tí ó máa máa bí ọkọ nínú, àlè á máa gbàdúrà kó o máa sọ pé nígbà tí ọkọ ẹ bá fẹ́ dú ẹni, kó máa sọ pé òbò ń ta ẹ, òun rí nira. Àlè gan á máa gbàdúrà pé kó o máa kó di onísun ẹ̀jẹ̀ tí fojoojúmọ́ ṣe nǹkan oṣù, kọ́kọ́ má lè róbò ẹ dó, so that á lè máa wá sọ́dọ̀ òun. So ọkọ ẹ ń yàn àlè, kò fi wọ̀n ẹ́, ó sì ń respect ẹ. It's not enough láti pa òbò mọ́ fún o. It's not enough láti fún ní bad attitude, torí pé bad attitude ni àlè ń gbàdúrà kò ní. Àlè ń gbàdúrà kò ṣìṣe, àlè ń gbàdúrà kò ṣìrìn, àlè ń gbàdúrà kò máa ṣe menstruation lójoojúmọ́, àlè ń gbàdúrà kó bò máa ta ẹ́ fún okó ọkọ, so that a lè máa rí ọkọ ẹ̀dó, a lè gba ọkọ mọ́ ẹ lọ́wọ́. Think about it, think about it. Ẹ má jẹ́ kí ẹ má wà too, ẹ má get too carried away pé ọkọ yín ó ń fẹ́ àlè ń ta, especially tó bá ń respect yín. Kò sí tó kàn yín tí ò bá jẹ́ kẹ́ rí, torí pé tẹ́ bá ti jẹ́ kó get into your head, tẹ́ ẹ misbehave, àdúrà àlè ń gbà lórí yín ni o. Àdúrà àlè ọkùnrin ọkọ yín ń gbà lórí yín ni. Àlè ọkọ yín fẹ́ kẹ́ ẹ máa ṣìṣe, àlè ọkọ yín fẹ́ kẹ́ ẹ máa ṣìwàwù, àlè ọkọ yín fẹ́ kẹ́ ẹ máa fojoojúmọ́ ṣe nǹkan oṣù, kẹ́ donísun ẹ̀jẹ̀, kẹ́ ẹ má lè dóko mọ́. Àlè ọkọ yín fẹ́ kọ́ mọ́ kú mọ́ ẹ lórí débi wípé wàá wọ menopause, ò ní lè bí mi mọ̀, òun ló máa wá ṣàbíamọ fọ́kọ ẹ. Gbogbo tó ṣe á wá jẹ́ ìntálè ń fẹ́ nìyẹn. So tí ọkọ bá da sí ẹ, tó bá jẹ́ pé ó ń yàlè, kò sí nǹkan tó kàn ẹ́, provided tó bá ti ń protect interest ẹ, tó dẹ̀ ti ń respect ẹ, tí ò dẹ̀ gbé wá sílé. Máa ní lọ́kàn ẹ pé àlè fẹ́ kó o ṣìṣe ni, àlè fẹ́ kó o donísun ẹ̀jẹ̀, àlè fẹ́ kó o ṣìwàwù, àlè fẹ́ kó máa disrespect ọkọ, àlè fẹ́ kó máa múnú ilé gbóná fọ́kọ kó lè máa wá sọ́dọ̀ òun, àlè fẹ́ kó máa mú oúnjẹ sè kọ́kọ́ lè máa jẹ oúnjẹ tòun. Àlè fẹ́ gbogbo nǹkan tó bá burú jáì láyé yìí ni àlè ọkọ fẹ́ jẹ́ kó ṣẹlẹ̀ sí ẹ. Ìwọ ni kó wá sọ pé orí ẹ ò ní gbàbọ̀dè nípa ìwà tó bá ń fún ọkọ, torí tó bá fún ọkọ níwà tó dáa, àlè ò ní ní access sí ọkọ lóòrèkóòrè. Ìgbà míì ó ṣeé ṣe kí conscience ọkọ sọ fọ́kọ pé kí ni mo tún fẹ́. Ìgbà míì ó ṣeé ṣe kí ọkọ sọ pé òun ò lè fìyàwó òun lẹ̀ lọ bá lè. Àlè ò fẹ́ bẹ́ẹ̀. Àlè fẹ́ kó o máa ṣìwàwù so that wàá lè máa ti ọkọ ẹ̀ sí ọ̀dọ̀ òun.
Ẹ lọ rò ó. Tí n bá rí, mi ò kí ń sọ. Ṣàṣà ni ọkùnrin tí kì í dóbò ń ta. Tí ò bá ti fi wọ̀n ẹ́, má fún ní attitude débi tí àlè tí àdúrà àlè máa gbà lórí ẹ. Àlè ò gbàdúrà rẹ fún ẹ o. Àdúrà onísun ẹ̀jẹ̀, àdúrà kò nísun ẹ̀jẹ̀, àdúrà kò máa fi ojoojúmọ́ ṣe nǹkan oṣù, àdúrà kan mú máa kán ẹ tó bá ti ń fọwọ́ kan mú ẹ, àdúrà kó bò máa ta ẹ, àdúrà kí òbò ẹ má ṣì sóko, àdúrà kó má mú oúnjẹ sè, àdúrà kó má níwà, àdúrà kó má fìtìná tí ọkùnrin, àdúrà kó má wu wàhálà nulẹ̀. Àdúrà tá lè ń gbà nìyẹn. Ìwọ obìnrin tó wà nínú ilé tó sì fẹ́ keep ọkọ ẹ, yára ẹ ní brain kó wake up. Ire o, ó dàbọ̀.